Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run fúnra rẹ̀ ló dẹ̀ ní àṣẹ tó lórí bá ń pa lásìkò tó ń pa yẹn, òun lòun ń pàṣẹ. Ìdájọba ò ní gbé wa o. Ẹni tó jẹ́ leader wa, leader kọ̀ọ̀kan ní team kọ̀ọ̀kan tá a wà, igun kọ̀ọ̀kan, kì í ṣe pé tèyí pè wá, èmi náà sáré di leader o. Àmọ́ àwọn leader, a sì mọ àwọn tí ó jáde tá a pè no, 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 no. Àwa leader gangan ní igun kọ̀ọ̀kan, ká máa bọ̀ ń bì.
Bàbá, bàbá, ẹ má bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, gbogbo ẹ̀yin leader tẹ́ ń jáde la máa provide. Tó o bá tí ì di leader, má sọ̀rọ̀ ẹ̀ di leader sọ́jọ́. Àwọn leader, kálukú ọ̀sán group tó belong sí. Àfẹ́yàn ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Kúlúkúlú. Thank you. Àfẹ́yàn méjì mẹ́ta láti group kọ̀ọ̀kan. Igun kan, èèyàn kan, ibi tí méjì bá ti jáde, ẹjọ́ ẹni kí ó padà. Ibi tí méjì bá ti jáde, ẹni kí ó padà. Ẹnìkan péré la fẹ́ nígun kọ̀ọ̀kan, mọ́ sí èèyàn jáde. Gbogbo ẹ̀yin tẹ́ jáde yìí. Wẹ́rẹ́ náà. Okay.
Ìyá, ẹ cut phone yín. Ìyá, ẹ cut phone yín. Ẹ stop phone yín. Ẹ stop recording phone yín.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà bẹ̀ yẹn, sún sẹ́yìn. Ẹ má dàpọ̀ mọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn, ẹ má dàpọ̀ mọ́ wọn. Ẹ̀yin tẹ́ wọ blue blue yìí, leader kan la fẹ́.
Ṣé leader wo? Ẹ jẹ́ ẹ dúró àti leader síbà. Ẹ lẹ́ dúró fún yẹn. Everybody dúró ń bíbà tó jẹ́ leader tálẹ́ rí tó gbé fún yẹn.
Ẹ̀yin tẹ́ wọ blue, ẹ fẹ́ lọ bí mẹ́rin, adẹ̀bẹ̀rẹ̀ èèyàn kan. Okay. Ó yá, ẹ̀sùn lóbi sà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tún ti súnmọ́ wa jù bẹ́ẹ̀ yẹn, kí ló dé? Orúkọ yín sà.
Orúkọ mi ni Alhaji Ọlájídé Abidi Ejiogbe, Chairman NURTW.
Ó yá, ẹ wọlé. Ejiogbe. Alhaji Raufu Ọlọ́run tóbi.
Níbo? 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 Ní báyìí, ní pàdé.
Ìbàdàn wá báyìí.
Union wo?
National Union. National Union.
Ẹ jọ̀ọ́, ta ló represent group bàbá Tókíò? Tani náà? Èèyàn kan. Alájẹ máa bọ̀.
Alájà nìkan.
Wẹ́rẹ́. Wẹ́rẹ́ dà. Wẹ́rẹ́ dà.
Olówó kó sí.
Wẹ́rẹ́.
Ọ̀yá yá, ẹ lọ bá bẹ ẹ ká lù wọ́n.
Ẹ má bọ̀ báyìí. Orúkọ.
Okay. Okay. Yeah.
Hello, hello, hello. Testing microphone. Hello, hello, hello.
Kasali.
Testing, test, test.
Adé Adéríyọ. Adé Adéníjì three. Olówó pósí. Tọ̀míwá Mọ́rílẹ́wá. Akeem Akíntọ́lá fẹ́ mọ ogun wọn. Ẹ̀ Akíntọ́lá nìyẹn. Ìdòwú comrade.
Báwo ni o?
Abbas Amọ́lẹ́sẹ̀.
Abbas Amọ́lẹ́sẹ̀.
Ọ̀kadà. Gani Mojí.
Gani Majid.
Kílẹ̀ represent.
Sá.
PMS. PMS. Wàá ti sẹ́yìn PMS. PMS àwọn náà represent.
Èèyàn kan ló represent the PMS.
Ẹ máa rí 10 nínú 10 yẹn, wọ́n ti dúró báyẹn.
Okay.
10 yẹn, wọ́n ti dúró báyẹn. Nine tó máa ń bá báyẹn. Ẹ́ Alhaji Jimoh Tajudeen.
Alhaji Jimoh Tajudeen.
PMS náà ní ẹni mẹ́ta. So, Alhaji Alao. Alao. Represent. Eh? Represent.
NURTW Alao. Fasa fasa.
Fàdákà. Mílíọ̀nù Ọládélé. PMS. Alhaji. Marwa. Why? No, it's not possible. Akọ́mùràn nìyẹn, ọ̀tọ̀ ni. Kò sí tó ń jẹ́ Marwa. So let one chairman came in.
Tuan, àbí?
Tuan.
Tuan chairman is to be here.
He has to be here. Tana Alhaji Abiodun Mustapha.
Alhaji Abiodun Mustapha.
Alhaji Abiodun Mustapha.
Alhaji Ahmed Ọláwálé. Okay, wọ́n ti fi
Alhaji Ahmed Ọláwálé.
Ọ̀rọ̀ ìgbà kọ́kọ́ sí mi. Ó wà duplicated. Why? This is the original one. Ẹ jọ tani mi kórúkọ ẹ̀? Akọni PMS náà ni náà. So PMS náà ní ìbáyé jọ. So PMS náà máa jáde sí.
Point Machiavelli.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.